Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò mí nílé lóko nírìn àjò ọdẹ dùnbí. Orúkọ mi ní Guru Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa níyìn, ọ̀mọ̀wé ọmọọba Lẹ́kùtì àti àwọn tó bẹ lágolo ní pẹ̀lú mi. Bákan náà, dúpẹ́ ọba Ọlọ́run ọba aláràbí ìtọ́ṣọ́ láti ọ̀sẹ̀ tó kọjá padà wá ní ọ̀sẹ̀ tí a tún wà nínú rẹ̀ yìí. Ọ̀nà Elédùà náà yóò jẹ́ ká la oṣù já ní ayọ̀ àti àlàáfíà. Ní gẹ́gẹ́ bí ètò Ìmọ̀lóláyé tí máa ń wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tí a máa ń rí ẹ̀kọ́ ń kọ́ ní ibẹ̀. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, mo sọ lórí Esabod bí bóyá sọ̀rọ̀ sí Ọọ̀ni Ifẹ̀ àti bí èmi náà ṣe padà gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ láti jẹ́ kó yé ọmọ aráyé ohun tí ó ń lọ nínú ìrìn àjò kábíyèsí wa Aláyélúwà Ọọ̀ni òrìṣà. Àwọn tá ti wo fídíò yìí, máa fẹ́ kí a lọ wò ó, a máa rí ẹ̀kọ́ kọ́ ní ibẹ̀, nítorí pé kò sẹ́ni tí kò sí nínú tí kò lè kojú ìṣòro ìtamọ̀ sí àsìkò ìdánwò, bẹ́ẹ̀ ni tamọ̀ sí challenges period. Àwọn tá ti wo fídíò, mo fẹ́ ká lọ wò dáadáa, a rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Àmọ́ ní èní yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí Niger coup tí Nàìjíríà tí wọ́n ń gbìyànjú láti ní impact ní orí ẹ̀, tó sì jẹ́ pé ó sì máa padà lẹ́yìn tí a bá ń pè ká ṣe bí àṣetó ní orílẹ̀-èdè yìí. Tó ní àkọ́kọ́, lóòótọ́ Niger coup ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn, fine. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, President Ahmed Bola Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ó jẹ́ chairman fún ECOWAS, àwọn ló ní final say láti give order pé okay o, kí ECOWAS kàn fèsì wọn àbí kàn má fèsì wọn, àbí kàn fi egun ètòlù kàn fi tọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí. Ẹnu ààrẹ wa òun ní final say wa. Ìdí nìló fi jẹ́ wípé gbogbo other countries, àwa lọ focus sí jù wípé àwa la fẹ́ kógun ja Niger. Nàìjíríà kọ́ ló fẹ́ kógun ja Niger o. Kò sí ìjà láàrin Niger àti Nàìjíríà, bí kò ṣe pé president wa níyìn tí ṣe Ahmed Bola Ahmed Tinubu, òun ní chairman ECOWAS, òun dẹ̀ ló dẹ̀ máa give final say lórí decision tí wọ́n bá fẹ́ take lórí ìrìnàjò Niger or no Niger. But ohun tí wọ́n fẹ́ pé ìjọba lákìyèsí, gẹ́gẹ́ bí wọ́n sọ pé strong message to Federal Government of Nigeria, tí wọ́n fẹ́ pé ìjọba lákìyèsí ni pé nǹkan méjì ni mo fẹ́ pé ìjọba lólèdè sí àkíyèsí ní orí ẹ̀. Ní àkọ́kọ́, mo ti sọ nínú program pé ní ọdún yìí, Nigeria celebrate nine personal year nine Nigeria celebrate ní ọdún yìí, tó dẹ̀ sọ nípa lose and gain. Yes, tó dẹ̀ sọ nípa lose and gain. Tí a bá wò dáadáa, á rí i pé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, Nàìjíríà ti ń lose ní January, February, March, ní period Emefiele tí n tó mú tó kókó ní ilẹ̀ tẹ́ pé nínú tó ní ká máa àárín náà tí gbogbo kan bẹ̀ sí scatter, tí pé ìlú ò rọgbọ, kódà gan ọrọ̀ ajé gan kò lọ dédé, àwọn èèyàn bẹ̀ sí kú lọ́tún lọ́sì. Lára lose tí Nàìjíríà fẹ́ lose ní ọdún yìí nìyẹn. Now, nígbà tí wọ́n sọ awuyewuye pé a ṣe election, abáàdì ṣe election, tí mo ti sọ ní program pé a máa ṣe election, ayé fẹ́ ayé kọ̀, a dìbò, a sì yan tí a fẹ́ lólèdè yìí, a máa padà dìbò. Lára gain wa náà nìyẹn níbo tí a dì, tó sì jẹ́ pé ẹni tó jẹ́ ayọ̀ ọ̀pọ̀ fún wa, tó wọn la fẹ́ ta fẹ́ kó wà lórí oyè ní ló padà já ewé olúborí fún oyè náà fún títí ààrẹ wa ta presidential election tí a ṣe kọjá lọ, tẹ́pẹ́ ní ta fẹ́ lóyè náà la padà bá lórí oyè. Fine, lára gain tí Nàìjíríà ní nìyẹn. Mo ti sọ mọ́ ọ̀rọ̀ now, mo lè tuntun sọ nínú àwọn program tó mo yẹ sẹ́yìn pé Kí Nàìjíríà lọ kún fún ìbẹ̀ Ọlọ́run dáadáa ní kíni, ní September. Because ní September, Nàìjíríà máa celebrate personal year 9, ó sì continue. And at the same time, Nàìjíríà tó máa celebrate personal month 9. A ṣe celebrate personal year 9, kò tí kásẹ̀ lẹ̀. Then ní September, ó máa jẹ́ 9/9, àmọ́ tó máa celebrate personal month 9, tó yẹ pé gbogbo nǹkan tó lè kó ẹ̀mí sókè, tó lè mú ìpayà wá, tó lè mú panic wá, gbogbo àwọn kan ló máa ṣẹlẹ̀ lọ́tùn lósì. But nínú àwọn tí tó ti ń pè mí pé, ha, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ha, ṣé àrí nǹkan tí tó bá bọ̀ ni? Ẹ má jọ parọ́ fún wa. Tí a bá dá Nàìjíríà sí ọ̀nà mẹ́rin, ipá kan Niger máa kó mẹ́, tó túmọ̀ sí pé tá a bá mú Niger báyìí, bẹ́ẹ̀ ni fẹ́ tábà sí òun ni, tẹ́ pé Niger máa pòórá ni níbi tí population Nàìjíríà pọ̀ dé lórí Niger, tó ń sọ pé àpọ̀jù ọ̀rọ̀ ní gbogbo ọ̀nà. Ìjàkadì kọ́, àjùra wa lọ ní gbogbo la fi ju Niger Republic lọ. But notwithstanding, ọ̀rọ̀ ní padà rí bẹ́ẹ̀ mú tó pé ìbẹ̀rẹ̀ ogun là ń rí, a kì í mọ ìparí ogun. Ẹni tí ó bá dẹ̀ ròyìn ogun dẹ̀ nìyí, ẹni tó máa ròyìn ogun kò ní kú sógun. Àmọ́ tí Nàìjíríà bá sọ pé bí ó ṣe ń ṣe àwọn, tí gómìnà bá sọ pé ń ṣe àwọn ní káwọn ṣe fi handle case Niger yìí, ó máa bà kan jẹ́ o. Nítorí pé bá gbé ká bẹ́gi abẹ́ ènìyàn mọ́, nítorí pé àwọn country kan wà tẹ́ pé ẹ̀yìn Niger ni wọ́n sá pamọ́ sí. Kí wọ́n lọ bá ti bẹ̀rẹ̀ ni, tí wọ́n lọ bá bẹ̀rẹ̀ tán sí, wọ́n máa dìde lára wọn ní Russia. Bẹ́ẹ̀ ni wọ́n máa dìde, wọ́n dẹ̀ máa takò Nàìjíríà bàjẹ́ bàjẹ́ gan. Pàápàá jùlọ gbogbo àwọn tó jẹ́ pé tọ́mú state kan Niger, like bí seven states tọ́mú tó fara kan Niger yẹn. Ah, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹ bá gbọ́, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Ó better kí Nàìjíríà kí wọ́n calm, kí ààrẹ wa kí wọ́n calm, kán fi egungun ètò lò àbí òtòlò dẹ́lẹ́ pé ni kán fi tọrọ tó wà ní ilẹ̀ yìí. There's some areas ṣe pé tí wọ́n lè gbé Niger sí lórí sanction, tó pé wọ́n tó lè fi deal lórí Niger Republic. Àti pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn yìí kò lágbájá lọ. Ó easy láti pe ẹni tó wà lórí ẹ̀fọ́ náà pé ọ̀gbẹ́ni calm, àfẹ́ lórí yìí, ok, afẹ́ ní 2 years or a year and a half kẹ́kẹ́ fi arrange kí wọ́n fi gbé, kí wọ́n fi ṣe election, then kí kọ́ dá ìjọba padà fún àwọn civilian, pé àfẹ́ military gẹ́gẹ́ bí tó wà ní àkọọ́lẹ̀ tàbí tí stamp ní ló pé nǹkan báyìí la fẹ́ ní ECOWAS à ń kó wọn. Now, àwọn àna ọ̀nà tí a lè gbà tó fi ní ilé eléyìí, nítorí pé látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, tí ogun kan bá wà ní ìlú kan, a máa ń peacemaker la ló ń jẹ́ ń bẹ̀, peacemaker ló ń jẹ́ ń bẹ̀, a ló ń fi àgbà wa, a lọ fi wọn náà ni, a kì í dá sí ìjà, a máa ń pẹ̀tù sí ìjà ni. Àmọ́ ìtọ́ àṣẹ lọ́wọ́ yìí, a pẹ̀tù síjà o, àfẹ́jà ni o. Ó máa da ká má jà, mi lè parọ́ fún yín, ó máa ja, ó máa da kí Nàìjíríà máa náwó sí ìjà tó wà nílẹ̀ yìí, kó ń pẹ̀tù sí, kí ọ̀rọ̀ yìí kó settle. Nítorí pé ẹ̀mọ̀ mo sọ pé Nàìjíríà fabricate nine tó dẹ̀ sọ nípa lose and gain. Ẹni tó fẹ́, country tó fẹ́ jagun, wọn kì í jagun ní personal year 9 o. Wọ́n á kàn fi àwọn tó wà nílùú, wọ́n á kàn fi wọ́n ṣòfò dànù ní o. Wọn kì í jagun ní personal year 9. Ẹ lọ bèrè dáadáa, nítorí pé ọ̀tún ayé lẹ́yìn wò. Kí wọ́n ní ọ̀tún ayé, kí ni ọ̀tún ayé ń tẹ̀ wò ni pé pleasure lẹ́ ń focus. Bẹ́ẹ̀ ṣe ń focus sí pleasure lórí ìjọba tuntun yìí, ẹ gbọ́dọ̀ ti máa wo ìdàkejì tí ń ṣe òsì rẹ̀, tí ń ṣe bẹ́ẹ̀ yẹn wọ ọ̀tún ayé, ẹ máa wo òsì ayé pẹ̀lú. Bẹ́ẹ̀ ni kí ohun gbogbo kó lè bá dọ́gba bó ti tọ́ bó ti yẹ. Nítorí pé lórílẹ̀‐èdè yìí, àgọ́ jagun láti ẹjẹ́ ń bukere 7 years ago, ọ̀tọ̀ lájagun kí Ebola, ọ̀tọ̀ lájagun Ebola. Nígbà tó tún wá kó lórí ogun Ebola, ajá àtúnjagun lórí EndSARS.
Nígbà tá a kó lórí ogun EndSARS, àtìjà ogun COVID-19. Nígbà tá ogun ní àtìjà tán láti 7 years ago di ìsinyìí. Ẹ tí ogun Emefiele tí a tún jà ní January, tẹ́ pé ó fi pa àwọn ará ìlú àti ìbọn bẹ̀. Ẹ wo subsidy tí tán yòókù lórí fuel yẹn sì wà ní ibẹ̀. Gbogbo ìlànà fẹ́ kí federal government kí wọ́n bá mójútó. Ebi ń pa àwa ará ìlú. Gbogbo nǹkan wọn ní àfẹ́ kí federal government kó bá mójútó tónítóní. Báwo ni ogun subsidy yìí, báwo ni kò ṣe ní kó àwọn mẹ̀kúnnù lẹ́rú lọ? Òun ló ní a ní kí federal government kó bá mójútó. A ní refineries nílùú yìí, lólẹ̀dẹ̀ yìí, like méní méjì, àṣìmáka bí mẹ́ta, àṣìmáka bí state mẹ́ta tí tẹ́ pé refineries ó wà, tẹ́ pé wọ́n lè fẹ́ gbogbo iná yẹ kí federal government kó bá mójútó bí àwọn refineries bó ṣe máa dìde padà, tẹ́ pé wọ́n máa fọ epo nílùú yìí, àdèmọ̀ máa rí epo rà ní ìlú yìí náà ní ọ̀pọ̀ yanturu. Àwọn nǹkan tí a fẹ́ ní eléyìí. Owó subsidy tí wọ́n yọ kúrò yìí, owó yìí kó bá dà sórí education, tó jẹ́ pé primary and secondary school free, kí free education kí ó wà. A ti mọ̀ pé ètò ìwádìí jáde secondary school fún ara ẹ̀ ló fẹ́ sponsor rẹ̀ fún institution then. So gbogbo nǹkan ló lè mú ìgbà dẹrùn fún ará ìlú. Gbogbo nǹkan yìí la fẹ́ kí wọ́n ṣiṣẹ́ lé lórí, kí ìjọba wa kó máa ṣiṣẹ́ lórí àwọn nǹkan yìí bó ti tó àti bí ó ti yẹ. Ẹ jẹ́ ká fi Niger sílẹ̀ pẹ̀lú problem wọn. Niger Republic, ẹ jẹ́ ká fún wọn pẹ̀lú problem wọn. Bẹ́ẹ̀ ni, ohun tó bá ṣe dá sí ní ká bọ́ wọn dá sí, nítorí pé orí dá sí, ohun tó bá kó dá sí ló dẹ́ máa dá sí. Lóòtítọ́ wọ́n pè ká dá sí, fine, àmọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ní ọmọ ìyá ni wá, dúdú ni wọ́n, dúdú náà ni àwa náà. Kò yẹ kí a sọ ọ̀rọ̀ yìí, kò yẹ ká sọ di tó bá lè dókòdógún, tó bá lè jà kó dìjà. No, life is not like that. Ẹ má jẹ́ ká sọ di ogun, ẹ má jẹ́ ká sọ di ìjà. Ẹ jẹ́ kí a fi sùúrù pẹ̀lẹ́ ká fi tó ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni tí wọ́n jà fún ìpín kọjá padà sórí oyè, ó ti resign. Gbọ́dọ̀ jẹ́ pé by force by force ló fi resign yẹn. Former president tó wà ní ibẹ̀, by force by force ló fi resign. Ó ti resign, kò lè pa sórí oyè mọ́. Ó ti resign, ó ti resign náà nìyẹn. According to the law, ó ti yẹn ti lọ nìyẹn. So bí wọ́n ṣe máa gbé ìjọba, bí wọ́n ṣe máa dá ìjọba padà fún alágbádá ní kí ẹbọn jírò lé lórí, kí gbogbo nǹkan kó lè lọ ní mẹ́lọ mẹ́lọ. So bí message tí gẹ́gẹ́ bí ìmọ̀ tí mo fi máa sọ, tí ṣe ìmọ̀ nọ́mbà, gẹ́gẹ́ bí o ṣe máa ń san, tá a máa rí ẹ̀kọ́ kọ́ ní orí ẹ̀ ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Message tí fẹ́ send sí federal government náà ni mo ti send yìí. Màá fẹ́ kí ìjọba wa, ààrẹ wa, president wa, Ahmed Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n jọ kán dábọ̀, kó fi yè dénú. Bẹ́ẹ̀ ni, ọmọ aládòdẹ fi yè dénú o. Bẹ́ẹ̀ ni, fi yè dénú. Jèwùrẹ́, adákùndábọ̀, jèwùrẹ́, má jà. O tó dọ̀jú bẹ́ẹ̀ lọ, má jà. Ìjà ikọ̀ yìí, ìdà yìí bá ti bọ́ ní ikọ̀ padà. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tútù ní máa ń yọ obì lápò. Ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ tútù, ẹ jẹ́ ká fi yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí, kí Ọlọ́run bá lè dùn à kó wá fún wa ní ìjọba tuntun yìí, kó wá fún wa ṣe tó bẹ́ẹ̀ gẹ́, kí gbogbo ohun tó ti ń bẹnu àtẹ́ lu ìjọba tuntun yìí, new government wa yìí, kán wá rí pé, ah, at last, ṣé pé ọmọládòde ó lè kó lè padà ṣe báyìí fún wa lórílẹ̀‐èdè yìí, ṣé pé a lè padà gé nǹkan tó tó yìí lórílẹ̀‐èdè yìí. Nǹkan tí a fẹ́ lélẹ́yìí, nítorí pé ènìyàn kọ́ ló fi Bọ́lá Ahmed sí orí ipò, Ọlọ́run kò fún ara rẹ̀ ni. Ọlọ́run ló yàn án gẹ́gẹ́ bí olórí fún wa. Nípàdé yìí, àwa ń fẹ́, àwa ń bẹ̀bẹ̀ kí wọ́n fi ẹ̀mí Ọlọ́run àti àánú Ọlọ́run kó fi yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí. Tó ọ̀rọ̀ mi kò jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àlàyé mi lórí Niger Republic coup. So kò ní jù báyìí lọ ní ọjọ́ títí tòní. Kíkí ẹ jẹ́ kí n máa fi lè ṣe àlọ́. Benefit of bet, a máa ń sọ, ó ní ìdánilẹ́kọ̀ọ́ ní orí rẹ̀ tó pé ilé ẹ̀kọ́ wà fún àwọn tí a bá fẹ́ join ilé ẹ̀kọ́ yìí. Kíláàsì tí ń lọ lọ́wọ́ lórí ẹ̀, but àwọn new set máa wọlé ní November. So àwọn tí ẹ bá nífẹ̀ẹ́ sí tàbí tá a níyàn tí a fẹ́ kó nímọ̀ nípa òǹkà ìtàbọ̀ sí nọ́mbà, nọ́mbà is science, tàbí kí wọ́n mọ̀ sí, ẹ kàn sí mi lórí aago tí ẹ ń wò lórí fọ́nrán tẹ́ fi ń wò mí yìí. Aago náà ló ń lọ, tó ń lọ, tó ń bọ̀ ní abẹ́ fọ́nrán tẹ́ fi ń wò mí yìí. Ẹ pè mí sí, ẹ pè sórí rẹ̀. So á dá ẹnu bó tó bó ti yẹ bó ti. Bákan náà, orúkọ mi kò tí ì yí padà, èmi ní olólùfẹ́ yín tòótọ́, Guru Ibita Joshua. Á tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.